A kú dédé àsìkò yẹ̀yìn ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ nǹkan tí èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Ẹ má bínú pé mo tún ti sáré padà wá pápápá pé mo ṣẹ̀ṣẹ̀ tán sí yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kan ni mo gbọ́, ọ̀rọ̀ kan ni mo gbọ́, voice note evidence wà. Ọ̀rọ̀ kan ni mo gbọ́ tí mo wò pé ah, ọ̀rọ̀ yìí ṣó rí bẹ́ẹ̀ sà sí kò rí bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ yẹn dẹ̀ dá lé ìdí tí àwọn atiláabí tó fi kórìíra Chief Sunday Igboho. Voice note yẹn ti tẹ̀ mí lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá, kí ló máa ń ṣe wá tó jẹ́ pé tabarẹ́ni tó ń ṣoríire báyìí, inú á sì máa bí wa? Kí ló ṣe wá tó jẹ́ wípé tabarẹ́ni táwọn èèyàn nífẹ̀ẹ́, á máa ṣe wá bí pé kí ló dé tí ò jẹ́ mi ni wọ́n nífẹ̀ẹ́? Àwọn ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ pé tabarẹ́ ọmọlàkejì wa tí àwọn èèyàn gbárùkù tì, ẹ á máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bíi pé kí ló dé tó jóun nìkan ni? Voice note kan ni mo gbé wá fún yín tí mo fẹ́ jẹ́ kí gbogbo akájọ fomi jomi tó rọ ọ̀rọ̀ ẹ̀ fi jomi tó ro. Tó bá possible, màá gbé voice ẹ̀, màá gba call wọlé. Tó bá possible, màá gba call wọlé. Torí gbà tí mo gbọ́rọ̀ yìí, kò bà mí inú jẹ́, torí pé mi ò wà surprise. Mo mọ̀ pé definitely irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ṣé Chief Sunday Igboho tó ẹni téèyàn nífẹ̀ẹ́ ni? Ẹ jọ̀ọ́, ṣé Chief Sunday, ṣé wọn ò tó ẹni tí gbogbo ọmọ Yorùbá ń gbà fún? Ẹ jọ̀ọ́, ṣé Chief Sunday, ṣé wọn ò tó ẹni tí gbogbo ọmọ Yorùbá ń juwọ́ jùsẹ̀ fún? Àwọn ọ̀rọ̀ yìí nílò bẹ́ẹ̀, àwọn ìbéèrè yìí wọ́n nílò èsì. Ó ní voice note kan tí mo rí bí mo ṣe parí program lẹ́ẹ̀kan. Mo gbọ́ voice note yìí, mo dẹ̀ ń wò pé ṣebí àwọn tó ń tẹ̀lé àwọn ẹni yìí, ṣé bọ́ ṣe ń gbọ́ ọ̀rọ̀ táwọn ẹni yìí sọ, ṣó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ni? Torí nísìnyí báyìí, ó ti wá fẹ́ máa dàbí pé àwọn tó ń tẹ̀lé wọn fún ara wọn ní problem ara wọn. Voice note yẹn mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ play àwọn kọ̀ọ̀kan káwọn èèyàn fi máa wọlé. Ìtí mo sọ pé ó jẹ́ evidence ìdí tí wọ́n fi kórìíra bàbá wa Chief Sunday Igboho, ìyẹn ni màá play last. Ẹ jọ̀ọ́, ṣé afaramọ́ bẹ́ẹ̀? Torí tí bá ní kí n sáré play ìkì tó jẹ́ kókó gangan, kò sí tí ò ṣe kókó nínú gbogbo ẹ̀, ṣùgbọ́n ìtí mo torí ẹ̀ sáré jáde, màá play yẹn last. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa share program yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ kẹ́ dúró tì mí. Ah, Yorùbá, ọmọ Yorùbá, àwa Yorùbá, kí ló dé? Kí ló dé tí lára ba yí àwa Yorùbá jẹ́ báyìí? Kí ló dé tí rìkíṣí fún mi mọ́tì yẹn ṣé òtútù? Kí ló dé tí àwa ọmọ Yorùbá a nífẹ̀ẹ́ rìkíṣí? Mo gbọ́ voice note yìí, mo dẹ̀ mi rí pé ah, ó mà ṣe o. Ẹ jẹ́ kí kọ́kọ́ ẹ jẹ́ kí n bẹ mi ì tí jẹ́ kankan látàárọ̀, from one meeting to another ni. Ẹ jẹ́ kí kọ́kọ́ play voice note eléyìí ná. Bàbá àfà àfọlọ́run ṣọ̀yàndá, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ play eléyìí ná. Kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti wà pẹ̀lú mi? Kò mẹ́rin yé ṣe kì chájà náà yá lọ gbé wẹ̀. So bí mo ṣe ń sọ lọ, màá kọ́kọ́ play alákọ̀ọ́kọ́ yìí ná. Ẹ jọ̀ọ́, bá mi Fìdílé nǹkan tàbí àbí kẹ́ wá nǹkan fìdílé. Ẹ jọ̀ọ́, bá mi share program ìkẹjọ nítorí Ọlọ́run, torí voice note yìí, ọ̀pọ̀lọpọ̀ máa rí, wọn ò ní fèsì bọ̀. Èmi ò ní ríru voice note báyìí kí n má fèsì, torí tẹ́mi bá nífẹ̀ẹ́ sí yàn, màá máa dúró tí yàn tán. Òkè jẹ́ play báyìí ni voice note yẹn ṣe lọ.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Mo kí wa lógún lógún, mo kí wa lọ́gbọ̀n lọ́gbọ̀n. A kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìbùkún, ojúmọ́ àlàáfíà. Mo kí wa o. Bàbá wa tí wọ́n sọ pé ìjọ wo ni Adelé fẹ́ dé yẹn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, bàbá wa, àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n ti dáhùn.
Ẹ lè má mọ̀ nǹkan tó fa fídíò, tó fa audio yìí. Ẹnìkan faraya, ó bínú, ojú ẹni ẹ ti là lára àwọn tó ń tẹ̀lé wọn. Ó wá sọ nínú group pé ẹ kẹ́tẹ̀ dúró náà láti jọ́njọ́ yìí, ó ti lé lọ́dún kan tí ẹ ti ń tàn wá, ẹ kíní kan, ẹ gbá, ẹ àwo, ẹni àwọn bàbá yìí ò dáa, kíní kan kíní kan. Ìyẹn ṣàbínú sọ̀rọ̀ tó pọ̀. Very good. Èsì tí wọ́n wá fi dá lóhùn ni mo fẹ́ pè kí tó lọ síbi audio tí mò ń sọ.
Láfikún, tó bá dẹ̀ pẹ́ ẹ̀ la tán ni, ẹ̀yin náà ti rí báyìí o. Gbogbo nǹkan tí wọ́n ń tàn yín, tí wọ́n ń ṣe kàṣàkámàjẹ, ẹ ti ríbi tó já sí, èbúté òfo ni wọ́n gbé lọ́wọ́. Ṣé o ṣe rí ẹ̀yin tẹ́ ẹ pè ní Sunday Alájọ, orúkọ ẹ̀ ó ti dèwọ̀ nínú ìkànnì yìí, nítorí pé àkẹ́ parọ́.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ?
Mo kàn ní kí n fi kún ni.
Ṣe gbọ́ nǹkan? Ṣe rí bọ́ ṣe eight ọmọ Adéyẹmọ sí ọ̀nà orúkọ Ìgbòho ti dèwọ̀ nínú group àwọn. Ẹni yẹn bá wọn jà ní o, ó bá wọn jà gidi gan ní group. Ó ní apẹ sọ pé ṣe Sunday Igboho dá, ṣèbí àtẹ̀sí ní nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń jáde, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Mi ì tí fẹ́ play ọdún ìtẹ́lẹ̀ bọ̀, òun mo ṣe mistake click, so kí ẹ̀yin náà kúfẹ̀ kan gbọ́, kẹfẹ̀ kan gbọ́. Ẹni ẹ ń bá wọn jà, ó ní kí ló dé gan-an pẹ́ẹ́dẹ̀ máa sọ pé àwọn gbọ́dọ̀ tẹ̀lé Ìgbòho. Ẹ ṣé Ìgbòho kó Yorùbá Nation sápò ni? Ṣèbí Ìgbòho ẹ Ìgbòho gbowó lọ́wọ́ anybody? Ẹ wo millions of money tẹ́ ti gbà lọ́wọ́ tiwa, still yet kẹ́ ẹ sọ pé Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Adélé ń bọ̀, páwọn ò dẹ̀ rí anything, torí pé ní ẹ pariwo lé wọn. Ẹni ẹ sọ débi pé ó náà ò kí ẹ, ó ní ẹ bá yọ òun kúrò ní group, ó ní Chief Sunday Igboho sì better ìyá Onítìrí tẹ̀ ń pariwo yìí. Ẹni ẹ sọ pé Chief Sunday Igboho nísìnyìí, àwọn táwọn ò support ẹ̀, tí àwọn tẹ̀lé Onítìrọ onírọ́, táwọn bá fẹ́ rí Chief Sunday Igboho kílè ní ètò oṣù, àwọn máwọn táwọn máa lọ bá tó máa máwọn lọ sọ́dọ̀ ẹ̀. But Onítìrí àtẹ̀yìn tẹ̀ ń bá wa sọ̀rọ̀ tá à ń kówó fún yìí, a ò rí yín rí. Tó bá dọ̀la, tẹ́ bá gbówó wa já, bó la fẹ́ wá yín sí? Ọ̀rọ̀ yẹn ti ń dá wàhálà lẹ́nu group wọn látànà, láti àárọ̀ ìjà yìí. Ẹni yẹn ṣà ń pariwo gan. Ẹni yẹn sọ pé òun ò kí ẹ̀ tọ́yọ̀ òun, pé òun ò dẹ̀ ní dá 10 kọ́bọ̀ mọ́, pé because ẹ ti fẹ́ máa má wọn ní mugu. Chief Sunday Igboho béèrè kọ́bọ̀ lọ́wọ́ àwọn tí ẹ̀yin yìí tẹ́ fi ń attack ẹ̀, pé àkílódé ẹ̀ ń sọ pé ó lè ní Sunday Igboho, kẹ́ ẹ sọ pé ó lè lọ́ba Akíntóyè. Wọn ò dẹ̀ gbowó lọ́wọ́ wa. Ọ ń ṣiṣẹ́ ìlọlẹ̀ dé tí ẹ lẹ́yìn ní ọ̀nà tó yá, ọ̀nà tó yá tẹ wá nìyẹn. Ẹ ṣe fi hàn wá láti bí more than one year. Ẹni ẹ ṣàṣùròjọ́ lọ. Ìgbà tí olórí burúkú wọn máa dáhùn, àwọn ajá wọn kọ̀ọ̀kan wọ́n ti dọ́gbọ́n pẹ̀tù sí máa yẹn nínú, torí pé wọ́n rí i pé má tó ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ lára àwọn tó máa ń donate gan. Dúpẹ́ Onítìrí Dagboru, ọmọ ìrankíran ẹ̀ parọ́. Má tó ń pariwo yẹn, ó jẹ́ ìkọ́nà àwọn strong strong donor wọn, ó jẹ́ ìkọ́nà àwọn tó máa ń gbé owó gidi sílẹ̀. So kò kì í ṣe ẹni tọ́kọ̀ lè sọ pé àwọn fẹ́ yọ jìgà. Máa yẹn ṣàpárà Pé wọ́n lè pa fún wa kíníkan kíníkan, ẹ̀ ń tọ́ wa ni pé tí gbogbo èèyàn bá jẹ́ múgù, pé òun ṣe múgù. Máa yẹn ṣàfaraya. Ìgbà tí Àjàkáyé máa sọ̀rọ̀, ó ní orúkọ yìí, they are mugun already. Yes, ìyá mi Kélò Bello, Kẹ́mi Bello, kó tọ́lẹ̀ sọ. Ẹ jẹ́ bá mi share program, kẹ́ máa like, love, kó má ráyè flag ẹ̀, torí àwọn ajá wọn máa tó dàdé nísìnyí. Máa yẹn òun ṣẹni tí wọ́n kàn lè yọ, torí máa yẹn ó wà ná àwọn tó ń donate 70%, 80% nínú owó tí wọ́n bá need, tí wọ́n fẹ́ lò fún nǹkan. For example, tó bá need 10 million, òkó lè gbé bí àbí 70 million, 7 million lẹ̀. Tó bá náà need 20 million, òkó lè gbé bí àbí 160 million lẹ̀, bí 16 million. Ẹ̀ mọ̀, máa yẹn máa ń donate owó gan. Ọ̀pọ̀lọpọ̀ á ti máa rò pé Sami Japan mò ń sọ, kò sí Sami Japan. Eléyìí gan tún máa ń donate ju Sami Japan lọ. So máa yẹn ṣàpárà nínú group yẹn, onítọ́ máa yọ̀ òun kọ́ yọ̀ òun, pé wọ́n ti ń tọ́ àwọn jù, pé òun ti wá rí nísìnyí pé olè ni wọ́n. Ẹni yẹn sọ dé bẹ́ẹ̀. Wàláì, ó possible kí n tó parí program kí n play voice note yẹn. Máa yẹn sọ pé òun ti wá rí nísìnyí pé olè páwọn gangan gangan ló lè, pé báwo lẹsẹ̀ wọn máa tàn wá ní àtijọ́ ìkíní kọ̀kì àwádẹ̀ ti ẹ̀ẹ́dẹ̀mọ̀ káwà sọ bóyá látara program tá à ń ṣe ní máa yẹn gbọ́ lówó pé àpò tó máa kọ́lá mi lè kọ́ so ṣèbí we tell them since last year, they don't listen to us. God punish all of them, including Dúpẹ́ Onítìrí. Àmì ṣẹ́rí ojú máa yẹn ti wá là bí máa yẹn ṣá, wọ́n ti wá rí pé ibi tí máa yẹn ń gbọ́rọ̀ lọ, táwọn ò bá tètè shut máa yẹn up, wọ́n wá ti group, wọ́n ti group yẹn. Bí wọ́n ṣe wá ti group yẹn so that anybody kí máa yẹn má lè ráyè sọ̀rọ̀ wọnú ilé mọ́, kó má di pé group máa dàrú. Wọ́n wá sáré delete ọ̀rọ̀ tí máa yẹn sọ, but èmi ti ní VN yẹn lọ́wọ́. So now, ìgbà tí Àjàkáyé olórí burúkú yẹn máa wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tóun fi dáhùn, máa play ẹ̀ fún yín sìn.
Ọwọ́ tí wọ́n sọ pé ìjọ wo ni Adelé fẹ́ dé yẹn?
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ dúpẹ́.
Kárí pé òun fún ààrẹ fẹnu ààrẹ confirm ẹ̀ pé bàbá wa tó sọ pé jọ̀wọ́ ládé ilé fẹ́ dé.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, bàbá wa, àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n ti dáhùn ìbéèrè yẹn. Mo kàn ní kí n fi kún ni. Bàbá wa ṣẹlẹ̀ nínú ìkànnì tá a wà yìí, òtítọ́ la máa sọ nínú ìkànnì yìí yẹn ní ìkejì.
Ṣé ń gbọ́?
A ṣe rally kí a ń ṣe nǹkan tó jẹ́ pé a mọ̀ pé èbúté òfo ló máa bọ́ sí, a kì í ṣe yẹn nínú ìkànnì yìí.
Àfáà ní àwọn mú
Torí náà nǹkan Adelé tó kó máa jáde yẹn, ó máa jáde yẹ bá a ṣe sọ yẹn, ó ti di dandan. Kò ń ṣe ti Jesus Christ tán ti sọ pé Jesus Christ ń bọ̀ láti ìgbà tí wọ́n ti bí ìyá mi, tán sọ pé Jesus Christ ń bọ̀ tí ó ti di up to today. Kì í ṣe bíi tìyẹn. Àwọn àwa mọ̀ o, torí ìwọ̀n yẹn ó lọ bí ọ̀pá ìbọn. Adelé ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin náà rí ẹ ti bẹ́ẹ̀ rí àwọn nǹkan tó ti ṣe. Ẹ̀rí gba ọkúpa ìlà, ẹ̀rí gba reclaim, ṣe bẹ́ẹ̀ fojú ara yín rí. Lọ́tẹ̀ Adelé ń bọ̀ tẹ̀yìn fúnra yín tẹ́ ẹ máa jáde bìbà.
Ṣé ń gbọ́?
Mo mọ̀ pé kò tí ì pẹ́tẹ́ ṣe wọnú ìkànnì yìí, òun ló jẹ́ kí n máa béèrè irú ìbéèrè yẹn.
Ṣe rí pé ó mu sí màá yẹn lórí, ó ń try láti jẹ́ kí máa yẹn kí tẹ̀sán rẹ̀ wálẹ̀. Ó ń káàmù máa yẹn. Ó dà kọ́ṣẹ́ gbé máa yẹn wá sí general platform wọn yìí ni. Ó wá ní ẹ kọ́ má bínú ẹ pé kọ́ ṣe sùn olórí burú these people. Ó kẹjẹ máa play ẹ lọ.
Kì í nígbà tí Adelé bá máa jáde, kì í ṣe pé bóyá inú yàrá ló ti máa sọ àbí kì í.
Nígbà tó bá jáde. Ó ní nígbà tó máa jáde, kò sọ pé nígbà tó bá jáde lé ní àbọ̀là. Ààbẹ ti gbàgbé. Dúpẹ́ Onítìrí máa sọ pé Adélé máa jáde ní ókun ọ̀la tó fẹ́ búra fún Tinubu as president of Nigeria. Ọ̀gbẹ́ máa yẹn Wọ́n gbé máa yẹn jókòó. Bẹ́ẹ̀ ni àfàfọlọ́run sọ, ẹ ti get ẹ̀. Wọ́n gbé máa yẹn jókòó kọ̀ǹfà. Ẹ wò, gbòòsà mẹ́ta fún yín, gbòòsà, gbòòsà, gbòòsà. Àfàfọlọ́run sọ ìyọ̀dá ẹ̀ parọ́. Wọ́n gbé máa yẹn jókòó kó má bàa lọ, torí máa yẹn máa ń donate fún wọn heavily. Now kẹjá máa gbọ́ lọ.
Ìjìnlẹ̀ rédíò.
Tẹ bá wò dáadáa, ẹ rí i pé ní last, ní early this year, wọ́n ní adélé bọ́ bá ṣe ń búra fún Tinubu báyìí, bẹ́ẹ̀ lọ́ọ́ máa búra fáwọn adélé náà. Ẹ bàbá ti gbàgbé, ẹ mọyì àwọn ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí ti pa, tó máa sọ̀rọ̀ kan tó máa yá, tó máa nóhùn sọ bẹ́ẹ̀ mọ̀. Kìmí wà tó máa nóhùn ṣeré, ìmí wà tó máa ní ẹ kíní kan kìnìkan igbá kan tó máa tó ẹ pa. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ti ń parọ́, tó bá parọ́ ẹyọ kan, ó máa nídìí irọ́ mẹ́sàn-án láti fi cover ẹ̀rọ irọ́ ẹyọ kan? Ìgbésí ayé tí ó kùrọ̀ máa ń gbé nìyẹn, ìgbésí ayé irọ́.
Lẹ ti máa gbọ́. Tẹ bá dẹ̀ ti gbọ́ báyẹn, jáde bìbà, jáde lógúnlógún, ẹ jáde lọ́gànlọ́gàn. Mo mọ̀ pé bó ṣe rí lára yín, torí gbogbo yín ti ń ké báyìí. Ìgbà wo ládé ló fẹ́ dé? Ẹ jẹ́ ká dé lé.
Ṣèbẹ́ gbogbo tó sọ, ó ní òun mọ bó ṣe rí lára wọn, ara ló ń ta wọn. Ẹ imagine, I don't know how somebody can be so stupid tó dẹ̀ máa tó máa dáwó fún ẹni tí ó rí rí, ẹni tí ó lè sọ pé mi báyìí ló wà. Oh my goodness. Ọdún àwọn èèyàn dáwó wọn, ẹ̀sìn máa gbọ́ níbí báyìí.
Dédé ẹ jẹ́ ká ìgbà tá à ń sọ fún yín lọ́jọ́ sí, mo mọ iye àìsàn tí mo ṣe nígbà Occupy. Ẹ jáde, ẹ jáde, tí àwọn bàbá onílé ọ̀kan tó ń pè kiri. Yes, gbogbo ìwọ̀n iná nìyá yìí ti rí.
Ẹ rí i pé wọ́n ṣépè fún màá yìí. Kí ló tó yẹ pé o ò lè sọ̀rọ̀ kó má dárúkọ àwọn tí wọ́n jáde ńgbà yẹn? Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà lẹ́wọ̀n. Ẹ má gbàgbé ǹgbà Occupy, àwọn tó mú Chief Sunday Igboho ló bail lára wọn. Chief Sunday Igboho, àwọn ló bail gbogbo àwọn tó mú tí wọ́n kó lọ sí Ọ̀yọ́ State Kibia Correctional Center, tí wọ́n jáde tó sọ síta pé kó bá àwọn dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, páwọn ló bail àwọn, páwọn ìyá Onítìrí òdòdó àwọn. Tí ó bá ṣe pé ìyá ìjẹ́ olórí burúkú, ṣó jẹ́ kó tún sì máa blame Chief Sunday Igboho fún Occupy lẹ́yìn tó jẹ́ pé irọ́ yín ti pọ̀ jù? Ẹni bàbá Akíntóyè gbé fóònù, wọn ń pè àwọn èèyàn. Táwọn ènìyàn bá nígbàgbọ́ nínú yín, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ́ẹ̀ sọ, táwọn ènìyàn dẹ̀ nígbàgbọ́ nínú yín, báwo ni Chief Sunday Igboho ṣe máa pè wọ́n tó máa dá wọn lóhùn? Kìyẹn ṣò pé ẹ̀yin fún ara yín gan ẹ̀ ní nǹkan kan ṣe. Àwọn ọmọ tẹ́ wọ́n lọ sí Amúlùdú FM, wọ́n má ṣe ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, wọ́n má ṣe ń ṣẹ̀wọ̀n tẹ́ wọ́n kọ́ lọ ṣèkọlù sí rédíò station yẹn. Ẹ̀ tí ìyanjú yẹn kò tún blame àwọn tó rí kó yọ tí wọ́n dèrò ẹ̀wọ̀n.
Ní ìránṣẹ́ Ọlọ́run ti rí, ní ṣe Mrs. Modúpẹ́ Onítìrí ti rí, ó sọ, ó gbòmìdé lójú ẹ̀, ó ní a ó ní nǹkan tó ń bọ̀ mà ní ṣe, kò ní ṣe dúró wò. Ó sọ, ìyá yẹn sọ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ń dárúkọ wọn. Ṣùgbọ́n àwọn bọ̀dọ̀ onílé ọ̀kan, àwọn ẹni bí àwọn ẹni ẹ̀ka tó bẹ̀rẹ̀ sí ní dìlé, tó bẹ̀rẹ̀ sí ní lo sàkámà jẹ oríṣiríṣi irọ́, irọ́ lọ lógún, ó lọ pọ́n fi. So bàbá wa, tí ẹ bá ti bá wa fi owó sí òmìnira àkáǹtì, owó tá a máa fi gbé adelé wọlé, bẹ́ẹ̀ ni wọ́n ní tí ò bá sùn.
Ṣé ń gbọ́? Tẹ bá ti bá wa fowó sómìnira account, a máa gbádé ilé wọlé. Ṣe rí i pé olórí burúkú ni woman yìí? All they are all after is money, money, money. Ẹ̀gbọ́n àbí Lámìlẹ́kan ní Dúpẹ́ Onídàrú international scammer. Ẹ̀ parọ́, ó rà wọ́n fi jọ, ó rà wọ́n fi hàn fi jọ.
Ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n olórí burúkú yìí sọ. Ó ní kí wọ́n bá àwọn fowó sí àkáǹtì òmìnira káwọn fi gbé adé ilé wọlé. So yẹn túmọ̀ sí pé owó lẹ máa tẹ́ sílẹ̀ lẹ̀ táwọn adé ilé á fi wọlé. Owó lẹ máa gbé sí wọn lẹ́sẹ̀ tẹ́ máa fi gbé wọn wọ. Ṣáàrọ̀ ni wọ́n ni àbí ṣá ṣá? Èyí ó máa ṣe o. Yorùbá, ó dẹ̀ dùn mí ṣá pé inú àwa ọmọ Yorùbá náà la ti ráwọn tí wọ́n jẹ́ múgu wọn. Kẹjá máa gbọ́ lọ.
Tí wọn ní kẹ́nikẹ́ni má dàgbà. Gbogbo yín náà ló ń sọ̀rọ̀ torí ìgbà tí àwọn èèyàn wá lọ sí amúlòdùn tẹni sí aṣọ tó yẹ kán wọ̀ nìyẹn ṣíkẹ́. So owó tí wọ́n fẹ́ fi gbé adélé wọlé là ń wá. So ẹ bá wa fi.
Ṣe gbọ́n kan tí wèrè yìí sọ? Ìgbà táwọn èèyàn wọn lọ sí amúlùdùn, wọn ní ṣaṣọ tó yẹ kó wọ̀ nìyẹn. Imagine, pẹ̀lú àdúró owó tẹ gbà, a máa ní gbogbo voice note lọ́wọ́. Ẹ mọyì àwọn tó jáde tó pariwo síta tí wọ́n ní Dúpẹ́ Onítìrí ti fẹ́ bà ayé àwọn jẹ́. Bẹ́ẹ̀ ni káwọn gbé wiri. Ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ní Dúpẹ́ Onítìrí ti fẹ́ bà ayé àwọn jẹ́. Òkè lómi ti ta lé, ó ti ta mọ́tò, ó ta gbogbo ẹ̀ lórí irọ́ tí Dúpẹ́ Onítìrí pa fáwọn èèyàn, tó ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ lórí irọ́ dẹ̀ ni. Ó mà ṣe o.
Fèsì kò dẹ̀ tí ò pọ̀ ju $1 million ni, kì í ṣe tírílíọ̀n lélẹ́yìí.
Ṣe ń gbọ́?
Point of no return, kì í ṣe yẹn. $1 million, àwọn èèyàn wá dẹ̀ ti ń dà. Èwo wá ni ẹ máa ṣe ní títí yìí? Ọ̀rọ̀ mi máa pín sí méjì mẹ́ta. Nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, yálà ẹ lè yá wa lówó ni o, yálà kò sí púpọ̀ lọ́wọ́.
Ó tún toast bàbá yẹn torí pé ó mọ̀ kówó wà lọ́wọ́ bàbá yẹn. Tí bàbá yẹn bá lè yá àwọn lówó tàbí tó bá lè fún àwọn lówó, ẹ kẹ́ ẹ get àárín yẹn, kẹjá máa gbọ́ lọ.
Wọ́n ní òṣùwọ̀n ẹgbẹ́ bí ẹ lára tẹ̀lé sọ tí wọ́n bá wa fọwọ́ sí, tó bá gbé wọ́n fẹ́ fún wa àbí kán yá wa. Tí ìjọba adélé bá ti bẹ̀rẹ̀ láìpẹ́ láì jìnnà, máa san owó tá a bá ti jẹ padà.
Ṣé ń gbọ́ o? Ó tún wá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ generally. Àwọn tó bá lówó lọ́wọ́, wọ́n lè bá àwọn sọ fún àwọn ẹbí wọn, tó bá lè fún àwọn lówó tàbí tó bá lè yá àwọn lówó. Kò sí ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ́nu àjàkálẹ̀ àrùn, ọ̀rọ̀ àpọ̀dà ló wà lẹ́nu ẹ̀. Ẹ parọ́, brother mi.
Owó tẹ́ bá yá wa, á san padà.
Ẹ máa gbọ́ o.
So èyí tẹ́ wá ṣe báyìí ni pé tó bá yẹ pé ẹ̀yin fúnra yín lẹ fẹ́ fi sí, bó ṣe náírà lẹ fẹ́ fi sí, bó ṣe dọ́là ni, bó ṣe yúrò ni, èké tẹ́ bá fẹ́ fi sí, ẹ pé àwọn èèyàn wa, àwọn tó wà ń di owó, bó ṣe ìpìlẹ̀ lẹ́pẹ́, bó ṣe ìyá wa ṣe méjì, bó ṣe bíbí ọmọ Yorùbá, ìtẹ́ bá lè pè ó dẹ́ pé ẹ sọ̀rọ̀ sílé wọn á tọ́ yín sọ́nà. Ìyẹn bẹ́ẹ̀, mi ò ní jẹ́ kó pọ̀, máa gé àwọn tó dé láfikún. Tó bá dẹ̀ pé ẹ la tán ni, ẹ̀yin náà ti rí báyìí o. Gbogbo nǹkan tí wọ́n ń tàn ní tí wọ́n ń ṣe kàṣàkámàjẹ, ẹ ti rí ibi tó já sí, èbúté òfo ni wọ́n gbé lọ́wọ́. So ṣe rí.
Àfààfọ́ Ọlọ́run sọ ní ṣé oògùn lọ fi ń bá wọn sọ̀rọ̀ ni? Ẹ má blame wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ̀wà gbọ̀nyìn, jẹ̀wà gbọ̀nyìn àti búrẹ́dì. Ọ́n fi kan bá wọn sọ̀rọ̀ náà ni. Torí ẹ̀ làwa ṣe gbọ́dọ̀ máa pariwo kójú àwọn èèyàn yẹn lè là, because ṣe mọ̀ pé tí ayé bá ń ṣèyàn, níjọ́ tẹ́ni yẹn bá mọ̀ páyé ló ń ṣe òun, ìjọ́ yẹn ni ogun yẹn ti ṣẹ́. Wọ́n á níjọ́ tí wèrè bá sùn, ìjọ́ yẹn lára ẹ̀ yá. Òun làwa ṣe ń pariwo. Ẹ ràdúró èèyàn tójú ẹ̀ ti là látara ariwo tá à ń pa. Òun lẹ̀yìn ṣe gbọ́dọ̀ máa bá wa pín program wa, kẹ́ máa encourage wa, because the more bàbá fi ń share program wa tó ń rìn, the more ni a fi máa yá wa náà lára. Ẹ mọye tí mò ń ná tí mo fi ṣe program every month? Is millions of money, not thousand, millions of money ni mo ná every month tí mo fi ṣe program tí mo ń ṣe. Òun lẹ ṣe gbọ́dọ̀ máa support wa, lẹ ṣe gbọ́dọ̀ máa support wa financially. Bóyá super sticker lẹ máa fún wa ní o, bóyá ẹ máa fún wa ní super chat ní o, tàbí ẹ̀yin tó lọ́ba dẹ̀ bùkẹ́ gbé advert fún wa, kẹ́ tẹ́wọ́ sí wa, kẹjá máa gbọ́ lọ.
Ẹ rí ẹni tẹ́ ẹ pè ní Sunday Alájọ, orúkọ ẹ̀.
Ṣe gbórúkọ tó pe Chief Sunday Igboho? Ah, àwọn oníjìbìtì parapọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òpònú. Bẹ́ẹ̀ ni ẹ̀ parọ́. Ó kẹtù wípé ó ń pe Chief Sunday Igboho lálájọ tá ṣe rí pé àìtètè mọ́lẹ̀ kò lè mólóko.
Ẹ̀yin náà.
Ta ló ń gbàjọ nínú àwọn ọmọ olè yìí àti ti Chief Sunday Igboho?
Náà ti rí báyìí o, gbogbo nǹkan tí wọ́n ń tàn yín, tí wọ́n ń ṣe kàṣàkámàjẹ, ẹ ti ríbi tó já sí, èbúté òfo ni wọ́n gbé lọ́wọ́. So ṣe rí ẹni tẹ́ ẹ pè ní Sunday Alájọ, orúkọ ẹ̀ ó ti dèwọ̀ nínú ìkànnì yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wíìlì?
Torí pé àkẹ́ parọ́, àwọn tó dẹ̀ parọ́ yẹn àwẹ́ kọ̀ mú wọn. Sunday Alájọ àti bọ̀dá ẹ̀ àti bàbá dírẹ́bà à ń pè nínú ìkànnì yìí, ìṣe tí ọmọ Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. So ẹ ti gbọ́ ń sìn, ẹ sọ fẹ́ bí ẹ sọ fara, ẹ sọ fàlejò, gbogbo ẹ̀ là ń sọ ńgbà yẹn. Ìṣe tí a ṣe fẹ́ kí èrò rí nígbà tí Adélé bá ń jáde.
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè?
Mo máa send fídíò yẹn, a kò send ẹ̀ wọnú ilé ẹ rí òkè fi sórí status mi. Ìṣe tí a ṣe fẹ́ kẹ́ ẹ rí, ẹ jáde bèbà. Ṣé ti wá rí o? Ní Nìjẹ́ wọn ṣe rálẹ̀ ọdún 3, ní Gabon wọn ṣe rálẹ̀ ọdún 3. Mo tún gbọ́ báyìí, wọ́n láwọn Cameroon ti gbára wọn lọ́wọ́ àwọn amúnisìn.
Tí ó bá ṣe pé wọ́n ṣépè fún yín, ṣé wọ́n gba $1 million ní Níjẹ̀ kí wọ́n tó gbára wọn lẹ̀? Àná lórí burúkú ṣá nìyá ìṣá. Ṣé ìyá ìdẹ̀ máa ń ronú ṣá? Tẹ bá ti mu ìmúkúmu yín, kẹ́kọ̀ọ́ jáde, ẹ máa tọ́ kẹ máa náà ń sọ̀rọ̀ ẹ. Ṣé ìyá ìdẹ̀ láwọn ọmọ? À ó mà ṣe o. Ìyá ìyàkọ́ máa forí àwọn ọmọ ẹ̀ gbèpè ni. Ṣé ibi tẹ dárúkọ pé wọ́n ti gbà, ṣé wọ́n ṣé ṣáwọn gba $1 million? Ṣé wọ́n tàn àwọn èèyàn? Aláìní ìkọ́ṣe nìyí tó ń dà parí oṣù.
Ọmọ Yorùbá wa ní ògo adúláwọ̀, àwa làgbà wọn, àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Máyìíká Yorùbá yẹn, máyìíká yàfọ̀ yín o. Ẹ jọ, ẹ bá wa fọwọ́ sọ́nà òmìnira sí àpò òmìnira kí ẹ dẹ ẹ tó bá fẹ́ ra kíní aṣọ tá a fẹ́ fi gbé adélé wọlé, vest tá a fẹ́ fi gbé adélé wọlé, ẹ pa àwọn èèyàn wa tí mo sọ fún yín yẹn, bó ṣe Black Lion, bó ṣe jẹ tẹ́ ẹ bá dẹ̀ mọ̀, ẹ sọ̀rọ̀ sínú nǹkan nìyẹn, wọ́n á tọ̀ yín sọ́nà. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lówó vest, kò ìrọ̀rùn ló bá dé, ẹ wọ aṣọ funfun, ṣùgbọ́n ẹ wọ fìlà ilé tí ajá tó rògùn ẹni yín. Ẹ sọ fún ìyàwó yín kó wé gèlè. Gèlè wa kì í ṣe tó máa bẹ́ tó.
Ẹni tó bá tún jáde nù yín, táwọn agbófinró bá pa wọ́n pa gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, onígbára ni ẹ parọ́. Ẹ̀yin èèyàn wa tẹ wà nílé, tó bá ní ẹ jáde, tẹ́yìn náà bá lọ jáde, tí ò ń ṣe pé ẹ kẹgbọ́ látẹnu àwa táwà pẹ̀lú bàbá àti Sunday Igboho, ẹni tó bá jáde, tó bá nawọ́ gan nǹkan tó bá rí, kó lọ máa fèsì ẹ̀. Ṣé wọ́n pé bá ṣe pariwo fáwọn tí wọ́n wà lọ́wọ́ gbá ẹ̀wọ̀n sí i nìyẹn, ta pariwo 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 pé àwọn ìyá ìfẹ́ máa nawọ́ gan yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, tí gbogbo yín sọ pé àwọn kò ìra ìyá Onítìrí wọn láìkí ẹ̀ kíníkan kíníkan. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn nísìnyí, every blessed day ni wọ́n fi ránṣẹ́ sí Chief Sunday Igboho pé kó jọ, kó gbà àwọn, kó ṣàánú àwọn, kó ṣe gbá, kó ṣàwò. Wọ́n ti ń regret life wọ́n sìn. Kẹjá máa gbọ́ lọ.
Tó máa ìgèlè tó kó ṣàdírẹ́sì bí kó wọ aṣọ bíi ti ọmọ ọpọ́n ọmọ Yorùbá bẹ́ẹ̀. So ọ̀rọ̀ wa nínú kan nìyí, ìyá wa talk and do ni o. Nǹkan tó bá ti sọ ló máa ṣe o, kò ń parọ́ àbárò ń bẹ̀. Tẹ́ bá fẹ́ confirm, tẹ́ fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, ẹ lọ oṣù 6.
Brọ́dà mi Kọlámilékan ní kirikiri ń wérò. Ẹ parọ́, ẹ parọ́.
Ọdún tó kọjá, nǹkan tí ìyá yẹn sọ, ẹ lọ gbé wò. Èyí tí bàbá yín sọ, ẹ gbé wò kẹ́ni fúnra yín, kẹ fúnra yín, kẹ wò, kẹ jòkó, kẹ rò. Mo kéyìn o, á dáa fún wa o. Èmi ni o, Florence Àjàkáyé àtúmọ̀ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀.
Ẹ wá lò olùjẹ́rìí kí àwọn bá torí Gbogbo bẹ̀ la máa lọ dáadáa. Tí àwọn bá ti rí nǹkan tó bá ti fẹ́ rí pé ọfẹ́ gàǹgàrà àwọn tó yẹ pé wàhálà fẹ́ dé bá wọn. Kò sí ọ̀kan ọkọ̀ ìlú àjọ awareness kìíní kẹ àwọn kan máa ohun tí máa dùn mí lọ́rọ̀ ilẹ̀ Yorùbá ni pé ìlú abúlé kẹ́ńbẹ́ wọn ò tí ì gbọ́ wípé Yorùbá ní sẹ́ńbẹ́, àmọ́ wọ́n gbọ́ pé yẹn ń bá wọn jà rí. Tí wọn bá gbọ́ pé Yorùbá ní sẹ́ńbẹ́, ṣùgbọ́n wọ́n gbọ́ pé ìyẹn ń bá wọn fínra níbi tí wọ́n láti gbà wọn ti bẹ̀rẹ̀ ní kẹbí kátẹ́ pé tó ti gbóná jù ya 2020. Ṣé ìlú kẹ́ńbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn kátẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá yẹn tí wọ́n pa àwọn gbọ́ pé Yorùbá ní sẹ́ńbẹ́? Sẹ́ẹ̀rí àwọn bàbá náà wọ́n pé ọ̀pọ̀ èèyàn la pè díẹ̀ náà láwòrì díẹ̀ tá a bá rí kọ́lọ́hún fún àlùbáríkà sí. Sẹ́ẹ̀rí ohun tí ń dà àwọn bàbá wa láàmú ńlẹ̀ Yorùbá, àwọn ìyá wa láàmú ńlẹ̀ Yorùbá, pàtàkì lọ́wọ́ gbogbo àwọn olùsòwò yẹn, wọ́n pa àwọn olùlé fi ọrọ̀ àdúgbò làwọn fẹ́ fi ọrọ̀ ajé àwọn lẹ̀ láti máa dààmú, láti máa ṣe kíní kẹ́ káàkiri. Ẹ máa lọ sí ohun tẹ́ ẹ ṣe, nígbà ọba yá àwọn náà máa ṣe kíní. Tí wàhálà bá délẹ̀ tẹ́ tí wọ́n bá ń wó sọ wọn tàbí tí wọ́n bá lé wọn, wọ́n máa kígbe ẹgbà wá o, ẹgbà wá o, ẹ wọ́n lé wa kó lé o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ṣé ẹ mọ̀ ẹ bẹ́ẹ̀ kún kúnlẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀mí pa síbẹ̀? Àwọn òjẹ́rìí tí wọ́n bá ti pé kíní báyìí.
Kí ẹ tó máa gbọ́ nǹkan tí wèrè yìí sọ lọ, ẹ jẹ́ ká dé
àtọmọwọ́
La
ẹ kẹjẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa fún ọ̀tún bá hypertension tàbí tó lẹ́ni tó ní wárápá tàbí ẹni àrùn, bóyá stroke ní o, high blood pressure ní o, cancer problem, kidney cancer, anything anything, kẹjẹ́ ká pè bàbá wa yìí.
Bitter tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwọn ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.